Lẹ́mí wa tó ní gun ta ni.
Olúwa ṣeun.
A kí gbogbo àwọn olólùfẹ́ wa kárí ayé, nílé lóko, lẹ́yìn odi àti gbogbo ibi tí atẹ́gùn ojú tó ní fẹ́ dé. A ti wà pẹ̀lú ìrìnjú Ọlọ́run ọba, ẹni Ọlọ́run, wòlíì àgbáyé ni, Wòlíì Oyèbánjí Àfọlábí, Ọlábánjí Àfọlábí, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Solution.
Ọlá.
Àwọn ni olùdásílẹ̀ New Art Kérúbù and Kérúbù and Seraphim.
C&S Church. New Art C&S Church.
Ok, C&S ni. Náà ni mo bá ń pè Kérúbù and Seraphim ní Yorùbá ni. Mo pè Yorùbá ni. New Art C&S Church, Mountain of Solution, káàkiri àgbáyé ni church wọn wà. Bàbá kásẹ̀ tó gorí ètò, ẹ kọ́kọ́ ṣàdúrà fáwọn èèyàn. Àwa sọ̀rọ̀ díẹ̀ nípa anniversary ọdún kejì tá a ṣe ní Òkè Oníyọ̀, ní ìlú Ìrágbìjí, olókè méjì takọtabo. Ẹ bá kọ́ ṣàdúrà fáwọn èèyàn náà.
Mo kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe lórí program Orúkọ Tuntun, ó pé ọdún 2 wá sí àjọ̀dún ẹ̀, ó dẹ̀ wà successful. Ọlọ́run kó gba ọpẹ́ mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ràn wá lọ́wọ́, ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ràn wá lọ́wọ́, tí ẹ fún wa lówó láti fi ṣiṣẹ́, even lórí gbogbo ìrìn àjò yẹn tí ò jẹ́ kó wọ́lẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run á bá mi yà yín lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó orí sí wa ní London, l'Amẹ́ríkà, ní Canada, ní Spain, lórúkọ Jésù, àánú Ọlọ́run ò ní fi í sílẹ̀. Program yẹn, program Orúkọ Tuntun, gbogbo ìgbà tá a bá ti ń gbàdúrà, tá a sì fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí òkè yìí, mo gbàdúrà Ọlọ́run á fi oore ọ̀fẹ́ rẹ̀, á máa fi cover ẹ̀yin náà. Ẹ dẹ̀ ṣe rere. Jésù Olúwa wa.
Àmín, àmín, lórúkọ Jésù. Bàbá, ní ta fẹ́ gbéyẹ̀wò ní sáà yìí, òun náà ni tí ogun bá ń jàyàn tọ́nà dí, tí ènìyàn rò pé ó dàbí pé ayé fẹ́ parẹ́, tó tẹ́ ń gbàdúrà káyé parẹ́ kí gbogbo ẹ̀ tán fún òun torí pé ogun yìí pọ̀, kí la lè ṣe, kí lọ́nà àbáyọ?
Yes, sir. Ògo ni fún Ọlọ́run. Tí ogun bá ń jàyàn tó dàbí páyé fẹ́ parẹ́, ẹlòmíràn nítorí ogun ló fi lọ pokùnso. Bó dẹ̀ sí lọ pokùnso yẹn, ó lè jọjọ́ kejì ní àwọn tí wọ́n ń yọ lẹ́nu, wọ́n á dẹ̀ fi sílẹ̀ wípé ẹ kú ti kú, pé ẹ jẹ́ ká fi sílẹ̀. Lórúkọ Jésù, ìwọ tó ń larú nǹkan yìí kọjá, ogun yẹn dẹ̀ ti ṣẹ́nu ayé ẹ̀. Tí ogun bá ń jàyàn tó dàbí pé ayé fẹ́ parẹ́ yẹn, àkókò yẹn, ohun kan tá a kọ́kọ́ ní láti ṣe ni pé ká wá ojú Ọlọ́run. A lè dá ogun yẹn ṣẹ́ tá a bá ti wá ojú Ọlọ́run, tẹ́ ẹ tọ̀ ìránṣẹ́ Ọlọ́run lọ. Ìránṣẹ́ Ọlọ́run náà pọ̀ ń ta o. A gbọ́dọ̀ tún sọ pé kọ́lọ́run kó direct wá sí ìránṣẹ́ Ọlọ́run tá a fẹ́ tọ̀ lọ. Torí mi ò lè sọ pé kẹ́ ẹ tọ̀ èmi nìkan wá. Tó bá ní kẹ́ ẹ tọ̀ mí wá, mo selfish ni ẹ̀. But Ọlọ́run fúnra ara rẹ̀ máa darí ẹ̀ sí wòlíì tó tọ́ láti pé kó o lọ bá. Tó o bá lọ síbẹ̀, ohun àkọ́kọ́ tó máa kọ́ sí fún ẹ náà ni wípé wọ́n á fi ẹ́ sínú àwẹ̀ àti àdúrà, torí pé nínú àgọ́ ara wa báyìí, òun ni ogun wà. Nínú àgọ́ ara wa lógun wà. Ẹ rí i wípé tó bá ní kẹ́lòmíì gbàwẹ̀, á lóun ò lè gbàwẹ̀ nítorí pé òun ò used to it. So tó bá dẹ̀ gbàwẹ̀ yẹn, ogun yẹn ti mọ̀ pé tó bá gbàwẹ̀ yẹn pé ó máa jáde. Sátánì ti mọ̀ pé ogun yẹn máa jáde nínú ayé ẹ̀. Ìyẹn ni ò jẹ́ kó lè gbàwẹ̀ yẹn. Bíbélì sọ fún wa wípé bí kò sí nípa àwẹ̀ àti àdúrà, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kan kò lè ṣẹlẹ̀. So tẹ́ni yẹn bá lè gbàwẹ̀ tó fi ra rẹ̀ jì fún Ọlọ́run, tí wọ́n ṣe ìṣọ́ òru tó ṣe oríṣiríṣi fún in spiritual way, ogun yẹn á dẹ̀ ṣẹ́, èèyàn á bọ́ kúrò nínú ogun. Ṣùgbọ́n láìsí pé èèyàn lè fi ara rẹ̀ jì láti gbàdúrà kó gbàwẹ̀, kó ogun ò lè ṣẹ́ bọ̀rọ̀. Torí pé àwọn tó òun ò mọ̀, àwọn náà dìde ogun sí. Àwọn tó dìde ogun sí yẹn, wọ́n á dẹ̀ ní pé kalẹ̀ lákòókò tí wọ́n fẹ́ dìde ogun sí pé a máa fẹ́ dìde ogun sí ẹ̀. Wọ́n á kàn lo nǹkan kan náà ni nínú agbára ẹ̀mí òkùnkùn yẹn. Ọlọ́run fáwọn náà lágbára láti sọ pé, "Okay, igi la gbé kalẹ̀ yìí lórúkọ lágbájá, nǹkan báyìí ni kó máa ṣẹlẹ̀ sí." That is why táwa náà fi gbọ́dọ̀ tọ̀ Ọlọ́run pé, "Ọlọ́run, mi ò mọ ibi tó ti ń gbógun tì mí. Ọlọ́run bá mi ṣẹ́gun." Ṣùgbọ́n tá a bá lè ṣe, á dẹ̀ ṣẹ́gun fún wa.
Tó pé ọ̀nà àbáyọ láti ṣẹ́gun, òun náà ni ká bá Ọlọ́run rìn, ká sì tọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ ojúlówó lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ká má bàa bọ́ sọ́wọ́ àwọn atúnijẹ.
Torí àwọn fake pọ̀ ń tà ń sìn, tó jẹ́ pé agbára òdì náà fi, ńgbà tí àjẹ́ ń ṣèyàn, tẹ wọ́n ń sọ pé kán lọ máa bẹ àjẹ́.
Àwọn alágbára ayé sì yẹn ni kí wọ́n máa lọ bí alágbára ayé. So báwo lógo yẹn ṣe fẹ́ ṣẹ́? Ṣùgbọ́n tí ẹnìkan bá ń dà yàn láàmú, Ọlọ́run lèèyàn máa ń pè. Ọlọ́run sì ló máa ń dáhùn. Ó bá jẹ́ Mùsùlùmí, ó bá jẹ́ Kristẹni, tó o bá ti lè bá Ọlọ́run sọ̀rọ̀, tó o sì rí àwọn èèyàn Ọlọ́run gidi tí wọ́n bá ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ogun yẹn máa ṣẹ́.
Máa ṣẹ́ ogun tó ń jagun alábọ́nà máa ṣẹ́. Bàbá, ẹ fún àǹfààní àwọn èèyàn wa, a fẹ́ kí wọ́n jẹ àǹfààní kan lára yín, pàápàá bí jẹ́ pé àìsàn parí àjọ̀dún orúkọ tuntun ni ẹlẹ́ẹ̀kejì rẹ̀. Iṣẹ́ wòlíì tó jẹ́ pé kò ní ní àwọn èèyàn lára láti ṣe nílé wọn, tí wọ́n lè rí àánú lọ, ẹ bá jù sílẹ̀ fún wọn.
Ẹ ṣé olóòtú. Mo fi oore ọ̀fẹ́ àti àǹfààní Ọlọ́run tó fi fún mi, àṣẹ tuntun tó fi fún mi nípa ìpàdé orúkọ tuntun tá a ṣẹ̀ ṣe tán. Mo fi sọ̀rọ̀ àṣẹ sáyé ẹ wípé gbogbo ohun tí mo fẹ́ sọ fún ẹ láàárọ̀ yìí láti ṣe yóò bá ìṣòro ayé ẹ pàdé, ogun ayé rẹ̀ á dẹ̀ ṣẹ́. Ohun kankan tí mo fẹ́ kó ṣe tógun bá ti pọ̀ jù bẹ́ẹ̀, tó ò tí ì lóore ọ̀fẹ́ láti pé bóyá o lè yọjú sí wòlíì, lọ gbìyànjú kó gbé omi bucket kan kalẹ̀, bu iyọ̀ sínú ẹ̀, kó dẹ̀ ka Psalm 68. Ó ní kí Olúwa kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn ọ̀tá kan náà wà níbí kan tán dẹ̀ láàmú. Tó bá lè ka Bíbélì yẹn ní ìgbà 7 àbí ní ìgbà 9, tó bá jọ́kùnrin, ogun yẹn á ṣẹ́. Torí pé tó bá ti ń gbàdúrà yẹn tán pẹ̀lú ààwẹ̀, tó bá lọ jẹ́ ọjọ́ 3 ló lè ṣe, tó bá dẹ̀ jẹ́ ọjọ́ 7 ló lè ṣe, pẹ̀lú ààwẹ̀ àtàdúrà tó bá ti ń ṣe tán, nínú ẹ̀ ńgbà tó bá fẹ́ wẹ̀wẹ̀ yẹn náà, wà á tún mú iyọ̀, wà á bù sí orí ẹ, wà á bù sí gbogbo ara ẹ, wà á fi bu ara pé àmì wo ló wà lọ́rọ̀ àmì tó ń ta ko ire, Ọlọ́run bá mi mú kúrò. Bó o bá ṣe ń wẹ̀wẹ̀ yẹn lógun yẹn á dẹ̀ kúrò. Torí pé àtọmọdé, àtàgbà, àtosó, àtàjẹ́, kò sẹ́ni tí ń bá iyọ̀ bínú. Iyọ̀ ayé ò fi ń ṣe bí fún èèyàn. Ṣùgbọ́n gbogbo ọwọ́ ibi tó wà lára rẹ̀, iyọ̀ máa mú kúrò.
Bẹ́ẹ̀ni, omi tẹ́ ní ká bù sí náà, èèyàn ń bómi sọ̀tá.
Èèyàn ń bómi sọ̀tá. So omi yẹn bó ṣe ń wẹ̀, tó sì fi iyọ̀ yẹn gbo ara. Tó bá ti wẹ̀ tán, tó bá ti fi kànkàn àtọṣẹ tó nílé wẹ̀, fi iyọ̀ àti omi, fi iyọ̀ yẹn gbo ara, kó wá fomi yẹn wẹ̀. Tó bá ti ń fomi yẹn wẹ̀ tán, má nu ara, kàn lọ sùn bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ jáde lọ́sàn-án ni, but tó ti dáa jù ní ká ṣe lálẹ́ ká tó sùn.
Ká fẹ́ sùn.
Bẹ́ẹ̀ ni, táwọn yẹn bá tún wá, wọ́n ó bá ọwọ́ tó yàtọ̀ pàdé lára ẹ̀, ogun ayé á dẹ̀ ṣẹ́.
Àmín, àmín. Ogun ayé gbogbo wa ṣe, ọ̀nà rẹ̀ sí iṣẹ́ wòlíì ni wọ́n ti fún wa ní lọ́fẹ̀ẹ́ lófò yẹn. Ìwọ náà, má fojú lásán wò, má wò pé kí ni bàbá yìí ń sọ. Bàbá, ká tún máa lọ, fóònù nọ́mbà làwọn èèyàn lè pè sí.
Fóònù nọ́mbà tán lè pè mí sí, fóònù nọ́mbà mi náà ni, òun náà ni, àkọ́kọ́ yẹn ni mo fi ń ṣe OPay, náà mo fi ń ṣe, òun náà ni general.
General nine, okay.
080 29 43 65 66.
080 29 43 65 6. Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
080 29 43 65 66.
080 29 43 65 66.
Òun náà ni mo fi ń ṣe OPay.
Òun náà ni OPay nọ́mbà bàbá, òun náà ni general line wọn tẹ́lẹ̀ kó wọ́n sí.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé àwọn ni wọ́n á gbé, kò ń ṣe àwọn PA.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yẹn wa, àtúndọ̀ náà tún padà bọ̀ lọ́jọ́ mi. Àwọn ò ní kú, ẹ̀yin ò ní kú, gbogbo ìgbóná lẹ́wà. Ó dàbọ̀.